Ẹ ǹlẹ́ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa, a kú ojú ọjọ́, a kú gbogbo bó ṣe máa dà tí gbogbo wa ń bá káàkiri. Ní èní, a fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ látàná, níbi tí a ti ṣàlàyé fún wa pé kíkọ́ èdè Yorùbá ó gbòòrò nítorí pé ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni a lè pín àwọn irú Yorùbá tí a lè kọ́ sí. Àkọ́kọ́ ni Yorùbá àjùmọ̀lò, tí ó jẹ́ Yorùbá tó pa gbogbo ọmọ Yorùbá pọ̀, ìyẹn ní sísọ tàbí ní kíkọ́. A tún ní àwọn ẹ̀ka èdè Yorùbá tá a tún ń pè ní èdè àdúgbò, ìyẹn Yorùbá àdúgbò kọ̀ọ̀kan. Bí àwọn èdè tí àwọn Ìjẹ̀bú ń sọ, ó yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà. Èdè tí àwọn Ìjẹ̀ṣà ń sọ, ó yàtọ̀ sí ti àwọn Ìgbómìnà. Èdè tí àwọn Ìgbómìnà ń sọ, ó yàtọ̀ sí ti Ìbàdàn. Èdè tí Ìbàdàn ń sọ, ó yàtọ̀ sí ti Ọ̀yọ́. Yorùbá náà ni gbogbo ẹ̀ o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ, bí ó ṣe ń jáde lẹ́nu wọn, ó yàtọ̀ síra wọn. Fún ìdí èyí la ṣe pè ní èdè àdúgbò. Nígbà tí ó jẹ́ pé a ní èyí tí ó jẹ́ pé gbogbo wa ni a lè gbọ́ tí a sì lè sọ dáadáa, tí ó jẹ́ Yorùbá àjùmọ̀lò. Ní gbogbo àwọn ẹ̀ka èdè yìí, èdè Ọ̀yọ́ ló fẹ́ súnmọ́ ti èdè Yorùbá àjùmọ̀lò yìí jù nípa sísọ. Tá a bá ń gbọ́ èdè Yorùbá lẹ́nu ọmọ Àkúrẹ́, ọmọ Oǹdó, ọmọ Ìkàrẹ́, ọmọ Àkókó àti àwọn ọmọ Ọ̀wọ̀, ó yàtọ̀ sí bí ọmọ Abẹ́òkúta tàbí Ẹ̀gbá yóò ṣe sọ Yorùbá. Yóò yàtọ̀ sí bí ọmọ Ìlàjẹ yóò ṣe sọ Yorùbá. Yorùbá kan náà ni gbogbo ẹ̀, àmọ́ Yorùbá àjùmọ̀lò ni tí gbogbo wa lè gbọ́ yékéyéké tí ó sì rọrùn láti lè sọ. Àwọn èdè àdúgbò náà jẹ́ èdè tí a lè kọ́ o, tí a bá ní ìfẹ́ sí láti kọ́, pàápàá jùlọ tí a kò bá ń ṣe ọmọ ìlú yìí tàbí tí a bá jẹ́ ọmọ ìlú yìí tí kò gbé àwọn ìlú yìí dàgbà, a lè má lè sọ àwọn èdè àdúgbò yìí dáadáa. Ṣùgbọ́n tí a bá ní ìfẹ́ sí láti kọ́, àwọn tó mọ èdè yìí tó ń gbọ́ dáadáa, wọ́n lè kọ́ wa. Ṣùgbọ́n Yorùbá àjùmọ̀lò òun ni a máa máa kọ́ ní kíláàsì yìí. Ní èní, ká bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ. Wọ́n ní ibi pẹlẹbẹ ni a ti máa ń mú ọ̀lẹ̀ jẹ. Láti lè gbọ́ èdè Yorùbá àjùmọ̀lò or láti lè kọ́ fún wa láti lè sọ dáadáa, ohun tí ó ṣe kókó fún wa láti mọ̀ ni pé èdè Yorùbá ó jẹ́ èdè alohùn. The Yoruba language is a tonal language. We have talked about the universal Yoruba that we have to learn or we want to learn or and I want to teach now. It is the Yoruba language that is universally spoken across all the Yoruba land, even in the diaspora. It is the one that is understood by virtually all the Yorubas around the world. For this reason, we teach that Yoruba for everybody or to everybody who is interested in learning it. Àwọn tí ó jẹ́ èdè àdúgbò yìí, those ones are the ones that are learnt those ones are the ones that are learnt from people who are very versed in the languages that are associated with various Yoruba ethnic groupings like Ijebu, Abeokuta, Ondo, Owo. A lot of them. There are so many Yoruba ethnic groups that have their own very, very indigenous Yoruba that is spoken and probably limited to their areas. But the Yoruba we are learning in this class is the universal Yoruba language. And as I've said, the Yoruba language is a tonal language. So I'll go straight to the point now. Tá bá sọ pé èdè Yorùbá ó jẹ́ èdè alohùn, nǹkan tí à ń sọ ni wípé bí a bá ṣe pe ọ̀rọ̀ Yorùbá ni ó máa sọ irú ìtumọ̀ tí ó ní. Bí a bá ṣe pe ọ̀rọ̀ Yorùbá ni yóò sọ irú ìtumọ̀ tí ó ní. Tá bá sọ pé ohùn nínú èdè Yorùbá, ohùn pín sí oríṣi mẹ́ta. A ní ohùn òkè, ohùn òkè. A tún ní ohùn àárín, ohùn àárín. Nígbà tí ohùn tí ó jẹ́ ohùn kẹta ni à ń pè ní ohùn ìsàlẹ̀, ohùn ìsàlẹ̀. Àwọn ohùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni a máa ń lò nínú èdè Yorùbá tí ó máa ń fún ọ̀rọ̀ Yorùbá ní ìtumọ̀, tí ó sì máa ń jẹ́ kí a mọ ohun tí a bá ń sọ nígbàkúgbà tí a bá ń ṣe ìtàkùrọ̀sọ ní èdè Yorùbá. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ mìíràn wọ́n lè jẹ́ pé wọ́n rí bákan náà tí a bá kọ wọ́n sílẹ̀, ṣùgbọ́n irú ohùn tí a bá fi pè wọ́n ni ó máa yà wọ́n sọ́tọ̀ nínú ìtumọ̀ tí wọ́n bá ní. Fún ìdí èyí ńkọ́, a gbọ́dọ̀ mọ ohùn èdè Yorùbá kó tó lè di pé a lè sọ èdè Yorùbá ní àsọdátọ́ tó jẹ́ pé àwọn tó bá ń gbọ́ wa yóò mọ̀ pé nǹkan báyìí ni à ń sọ tí a bá ń ṣe ìtàkùrọ̀sọ. Ó ṣe pàtàkì fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ kọ́ èdè Yorùbá tàbí tó bá fẹ́ mọ èdè Yorùbá láti mọ̀ ọ́n sọ tàbí láti mọ̀ ọ́n kà, láti mọ àwọn ìró ohùn mẹ́tẹ̀ẹ̀ta tí ó wà nínú èdè Yorùbá. Bí mo ṣe sọ, a ní ohùn òkè tí à ń pè ní mí. Mí, ohùn òkè, òun la máa ń pè ní mí. Ó sì ní àmì tí ó dúró fún. Àmì rẹ̀ ó dàbí igi kékeré tí ó lọ sí òkè ní apá ọ̀tún, tó lọ sókè ní apá ọ̀tún. Nígbà tí ohùn kejì tí ó jẹ́ ohùn àárín tí à ń pè ní re, eléyìí ńkọ́ kò ní àmì kankan tí ó dúró bí atọ́ka rẹ̀. Ohùn tí ó jẹ́ ohùn kẹta tí ó jẹ́ dò ni ó dàbí igi kékeré tí ó wá láti apá òsì tí ó lọ sí ìsàlẹ̀ sí ọ̀tún. Eléyìí ni dò, ní àmì tó dúró fún ìró ohùn dò. Àwọn ohùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni a fi àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta yìí tàbí àwọn àmì méjì dúró fún tí ìkan nínú wọn ò sì ní àmì. Lẹ́ẹ̀kan sí, ohùn mẹ́ta ló wà nínú èdè Yorùbá. A ní ohùn òkè tí à ń pè ní mí, tí àmì rẹ̀ jẹ́ igi tí ó lọ sí òkè sí apá ọ̀tún. Nígbà tí a ní àmì re tí ó dúró fún ohùn re, eléyìí ńkọ́ kò ní àmì kankan, re yìí kò ní àmì tó dúró fún rárá. Nígbà tí ohùn kẹta jẹ́ dò, dò, tí ó dàbí igi tí ó wá láti apá òsì tí ó wá sí ìsàlẹ̀ sí apá ọ̀tún. Àwọn ohùn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú èdè Yorùbá ni àwọn ohùn mẹ́tẹ̀ẹ̀ta náà ni.